Kíyèsi, ìwọ ni àtẹ̀gùn ẹ̀dá láyé, ni Bíbélì wí.
Ah, my brother, dúró kí n tó gbàgbé. Dúró, ah, kí ló máa ń dènà ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Wọ́n mọ bẹ̀ bẹ̀ bẹ̀, wọ́n mọ beg rẹ, wọ́n mọ bẹ̀ gidi. Please, I beg you, kó tó ní kó subscribe, kí ló dé náà? Ṣé wo mọ̀ pé àtẹ̀gùn ẹ̀dá kan lèèyàn fi ń gòkè ni? Tí wọ́n bá ṣe tẹ̀yìn lé ní, rántí tiẹ̀ náà, rántí ọjọ́ ọ̀la tiẹ̀ pé ohun èèyàn kan náà ni wọ́n náà fi gòkè lọ́la. Ah ah, try kó subscribe. Kì í bùyàn jẹ, kì í bu èèyàn jẹ, kò fọwọ́ rẹ̀ tẹ̀, bẹ́ẹ̀ sì ni kì í já data. Jọ, nítorí Ọlọ́run, subscribe. Ẹ̀bẹ̀ ni, subscribe, subscribe to our YouTube channel. Jọ̀ọ́, mẹ́ẹ̀kún bẹ́ẹ̀ pa. Ẹ̀dá kan náà nìwọ náà ṣe kí ni ló fi tẹ́ òkè fi gùn. Jọ, subscribe to our YouTube. Ibi aago yẹn wọkọ̀ sísì kó fọ́ tẹ̀. Kì í bùyàn jẹ, kì í jáyàn jẹ, bẹ́ẹ̀ sì ni kì í sísìn là, kò ń jẹ data. Kì í ṣe pé bóyá nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé bóyá ó mówó yẹn lọ. Tó bá jẹ́ data ló ń ṣe ìyanu fún wọn, Ọlọ́run ṣe data fún ẹ. Ẹ á subscribe now, subscribe. Ó mọ̀ pé àṣìṣílẹ̀ ní àbọ̀ wá bá ẹ̀dá ọ̀la. Ohun tó bá ṣe fún èèyàn lénìí, ẹlòmíràn ó padà ṣe fún lọ́la, wọ́n sì mọ ọmọ bẹ́ẹ̀ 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 ò ní fẹ́ gbà. Try to subscribe, follow ní Instagram ni o. Anybody tó kò ní ìdíkùn bẹ́ẹ̀, tó bá ti rí pé wọ́n ti post, tó ti ṣe, try post, wọ́n náà post, share, share, like, ṣe ohun tó máa mú ẹni nínú ẹ̀dùn. Má fọ́ náà, wọ́n máa ṣe tiẹ̀ lọ́dún tó bá dọ̀la. Kò tiẹ̀ ní nídìí pé kó máa bẹ̀ wọ́n. Ọlọ́run gbọ́, I swear, kò nídìí pé bóyá òun bẹ̀ wọ́n. Òun ni mo ní kí n sọ fún ẹ̀hún. Jọ, nítorí Ọlọ́run, àtẹ̀gùn ẹ̀dá lèèyàn fi ń gbéra. Ìtí èèyàn bá fi tẹ̀gùn lẹ́nìí, Bíbélì sọ, ó ní love your neighbor as yourself, nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Èyí tí ò bá nífẹ̀ẹ́ lóòótọ́ náà, ọ̀pọ̀ ń bẹ láyé tó yẹ pé wọn ò nífẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n máì kún bẹ́ẹ̀ ó pa kó tó di pósí nǹkan tí wọ́n sọ náà. Subscribe, follow and share, like, understand? Ó ṣé gan. It's me, your boy OJ Lamba. Thank you.
Ah, ayé yìí ò balance. OJ Lamba.